A lè gbàṣẹ lọ́wọ́ ìyàwó wa, bẹ́ẹ̀ tí ó di dandan ká sọ fún ìyàwó wa pé ìyá mi fẹ́ wá o.
Na kò lè possible.
Kí ló lè tó ṣe lè possible?
Ṣé òun ló fẹ́ máa tọ́jú wọn nílé ni?
Kò ń ṣe pé torí pé ó gbàṣẹ lọ́wọ́ mi, but kí n lè mọ̀ pé ó ń bọ̀, má lè arrange ara mi sílẹ̀, because àwa làwọn bá ṣe ń cope nínú ilé.
Mi ò ní láti gbàṣẹ lọ́wọ́ ìyàwó mi, but nǹkan kan ni.
Kò dáa, kò dáa fún èmi ẹlẹ́ran ara pé ọlọ́kọ̀ tó wà mí wá sáyé, ó fẹ́ wá bá mi ní ilé tí mo fowó ara mi kọ́, kí wọ́n kó wá ní rárá. Kò dáa kí èèyàn máa gbàṣẹ.
Tẹ́ ẹ bá sọ fún wọn, tó bá sọ pé àwọn ò gbà ńkọ́?
Ah, òun ò lè sọ pé òun ò gbà ó. Báwo ló ti máa sọ pé òun ò gbà? Kò ní gbà pé kí girama mi wà, ìyá mi tó bí mi, rárá o.
Kó kàn gbé wọn wá, kíkan bá wọn nínú ilé, kò lè ṣeé ṣe.
Kò sí bí ìyàwó mi ò ṣe ní gbà, torí pé ó mọ̀ pé ìyá tó bí mi ni, ó sì mọ effort ìyá yẹn lórí mi.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ó dáa, kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ sí láàárín ìgboro ní ọjọ́ tòní. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa subscribe, ẹ̀yin tẹ̀ ń bá wa wo channel yìí, ojú yín ò ní fọ́, ire lẹ́ẹ̀mọ́ rí o. Ohun tá a fẹ́ bá àwọn èèyàn sọ láàárín ìgboro lọ́jọ́ tòní, òun náà ni ọ̀rọ̀ láàárín ọkọ àti ìyàwó. Gẹ́gẹ́ bí ọkùnrin àbí gẹ́gẹ́ bí obìnrin, ṣó yẹ kí a ṣẹ̀ṣẹ̀ gba àṣẹ lọ́wọ́ ọkọ àbí lọ́wọ́ ìyàwó wa kó tó di pé àwọn ìyá wa àbí bàbá wa fẹ́ wá sinmi lọ́dọ̀ wa fúngbà díẹ̀ nínú ilé? Gẹ́gẹ́ bí ọkùnrin, ṣé dandan ni kẹ́ ẹ kọ́kọ́ lọ gbàṣẹ lọ́wọ́ ìyàwó yín? Wọ́n ní ọkọ lórí aya lóòótọ́, àbí? Ṣé dandan wá ní kẹ́ ẹ wá lọ gbàṣẹ lọ́dọ̀ ìyàwó yín kó tó di pé àwọn ìyá yín àbí bàbá yín fẹ́ wá láti wá lo àsìkò díẹ̀ pẹ̀lú yín nínú ilé? Gẹ́gẹ́ bí obìnrin náà, a fẹ́ lọ báwọn èèyàn sọ̀rọ̀. Gẹ́gẹ́ bí obìnrin, ṣé dandan ni kí wọ́n kọ́kọ́ lọ gba àṣẹ kí bàbá àbí ìyá wọn kó tó wá sí ilé wá sinmi? Òun náà la fẹ́ lọ bá àwọn èèyàn sọ. Káwá tó lọ sí àárín ìgboro, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí. Mo bẹ̀ yín ni kó lè wú mi lórí kí n lè máa wá pẹ̀lú àwọn nǹkan tuntun ní gbogbo ìgbà. Ẹ tẹ Yẹmí Dynamic TV, kẹ́ ẹ subscribe, ẹ tan notification lẹ̀, ẹ bá mi ká lọ sí àárín ìgboro, ká lọ gbọ́ èrò àwọn èèyàn. Ẹ já lọ.
Ó a lè gbàṣẹ lọ́wọ́ ìyàwó wa, bẹ́ẹ̀ tí ó di dandan ká sọ fún ìyàwó wa pé ìyá mi fẹ́ wá o. Àbọ̀rọ̀ mi ò yé pé wọ́n fẹ́ wá gbọ́lúdé díẹ̀, wọ́n fẹ́ wá bá wa ṣeré, wọ́n fẹ́ wá ṣe everything. So àádẹ́jọ wà fúngbà díẹ̀. Dandan ní ká sọ fún un, because wọn ò lè just like kankan dé ẹni àwọn bẹ́ẹ̀, òun gan ò ní gbà á dẹ̀ bí nínú. Àwọn bá mi sọ̀rọ̀ ń pé, "Ah, daddy lágbájá, so yẹ kó rí bẹ́ẹ̀, ìyá daddy bọ́ sẹ̀, ah, kó yẹ kó rí bẹ́ẹ̀ náà." Grandma dẹ̀ ń bọ̀, ó dẹ̀ ṣàlàyé fún mi, wọ́n kàn dé just that.
Nǹkan tí mo fẹ́ béèrè ni wípé tẹ́ ẹ bá sọ fún wọn, tó bá sọ pé àwọn ò gbà ńkọ́?
Ah, òun ò lè sọ pé òun ò gbà ó. Báwo ló ti máa sọ pé òun ò gbà? Kò ní gbà pé kí grandma mi wà, ìyá mi tó bí mi, ah, rárá o. Ah, òun gan ló máa fi lélẹ̀ nìyẹn.
Kílẹ̀ pé ẹ wo àwọn èèyàn, kílẹ̀ pé?
Ó máa fi lé sílẹ̀ ni.
Filé sílẹ̀ torí kíni?
Nígbà tó bá ti ní kí grandma mi má wà, kí ìyá mi má wà sínú ilé wa.
Ó lè máa sọ pé àfẹ́ gbà ọmọ pé a ti sọ pé àgbàlejò láti.
Ìyẹn ò lè possible, you cannot possible o, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe bíi ti ìyá mi. Òun kò ní gbà, òun kò ní kán tètè máa bọ̀. Torí inú ẹ̀ máa ń dùn, torí òun ló ṣiṣẹ́ gbogbo tá à ń jẹ, tá à ń mu, tá à ń ṣe everything. Tá à ń ná àwọn náà fún wa.
Àwọn ló fún yín?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, tẹ́yìn bá sọ pé kì í ṣe dandan kẹ́ ẹ gbàṣẹ lọ́wọ́ ìyàwó yín, ṣé ẹ̀yin náà lè faramọ́ ká má gbàṣẹ lọ́wọ́ yín, ká ṣàdédé gbé òbí tiwọn wá?
It's not, kò lè rí bẹ́ẹ̀ o. Tí o bá ti sọ fún mi, àwọn náà ò ní fẹ́ wà.
Ẹ̀dó, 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 ṣé kìí ṣe pé ẹ fẹ́ máa fárí apá kan dápá kan sí?
Wọn ò ní fẹ́ wà, yóò sọ fún mi náà ń pé mọ́mí òun.
Sísọ lásán, kò gbọ́dọ̀ gbàṣẹ o, torí ẹ̀yin náà sọ pé
Kò nídìí àṣẹ, kí là ń gbàṣẹ fún? Mọ́mí mi fẹ́ wá kí wa, ẹ jẹ́ kó wà náà, ó dẹ̀ fẹ́ wá kí wa, máa feel wọn, máa ṣe everything. Gbogbo tó bá fẹ́ jẹ, tó bá fẹ́ mu, àti mọ̀ pé àwọn náà is our grandma, ó ṣe gbọ́dọ̀ jẹ́ nìyẹn, kò yẹ bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ṣe gan ni, ẹ bá mi darúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi Samson Ọlálérè, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Eléwu.
Tí ọkọ yín bá fẹ́ mú àwọn òbí wọn, bóyá ìyá wọn àbí bàbá wọn wá láti ilé láti wá rest fúngbà díẹ̀, ṣé ẹ̀yin faramọ́ kán ṣàdédé gbé wá láì jẹ́ kí wọ́n fi tó yín létí?
Na kò lè possible.
Kí ló lè tó ṣe lè possible?
Ṣé òun ló fẹ́ máa tọ́jú wọn nílé ni? Mo níṣẹ́ tí mò ń ṣe, ó ní àsìkò tí mò ń wọṣẹ́ láàárọ̀, ó lásìkò tí mo máa ń dé lálẹ́. Tí mo bá fẹ́ gbàlejò, màá ní láti schedule time mi. Àlejò yìí o, bí mo ṣe fẹ́ take care wọn ni ọ̀bọ̀. Kókò gbé wọn wá, kíkan bá wọn nínú ilé, kò lè ṣeé ṣe. Ó máa sọ fún mi tẹ́lẹ̀, mi náà máa arrange.
Tọkọ yín bá sọ pé ọkọ ló lórí aya náà, ṣé ó yẹ kí n máa gbàṣẹ lọ́wọ́ ìyàwó mi kí n tó máa sọ pé mo fẹ́ gbé ìyá mi àbí bàbá mi wálé ni?
Who does that? Nínú ilé tóun nìkan ń dá gbé. Ṣé bí wọ́n Wọ́n sọ àwa méjèèjì equal right la jọ ní.
Ọkọ mà ló lórí aya.
Mo need láti pọ́n lé, ó need láti fún mi lọ́wọ́ tèmi níbi tó bá yẹ kó ti fún mi.
Torí kò ń ṣe òun ló máa ṣé òun ló fẹ́ wọ kitchen máa dáná fún wọn ni? Ẹni tó ń bọ̀ pé kọ́ wá rest, pé kọ́ wá nísìnyí náà ṣe láwọn ń bọ̀ wá sọ́dọ̀ àwọn ọmọ mi sọ pé kó má gbé wọn wálé o, ó lè mú wọn wálé. But ó máa kọ́kọ́ inform mi as ìyàwó, mummy wa ń bọ̀ o, wọ́n fẹ́ wá ìgbà báyìí báyìí náà máa lò. So bóyá ṣe oṣù ni mò ń ṣe, màá dà sọ fọ́gàá mi pé o nígbà báyìí o, màá máa pẹ́ kí n tó dé o, ìkan báyìí báyìí ló ṣẹlẹ̀ ọ, iṣẹ́ tí mò ń ṣe bó ṣe jìnnà sí àti no kò lè gbé wọn wálẹ̀ jẹ́ pé ló sọ fún mi. Àjọ nílé ni now, èmi nìyálé ilé, òun ní baálé ilé, so equal rights la jọ ní.
Lọ́rọ̀ kan ṣá, ẹ ṣáà lè gbà.
Mi sọ pé mi lè gbà.
A ní ẹ ó dìgbà tó bá tó sọ fún yín.
Ó máa involve mi kó tó mú wọn wá sílé.
Ẹ̀yin náà gẹ́gẹ́ bí obìnrin náà, ṣé ó dìgbà tẹ́ bá tó sọ fún gba àṣẹ lọ́wọ́ ọkọ yín kẹ́ tó lè ṣerú nǹkan bẹ́ẹ̀?
Màá sọ fọ́kọ mi torí tí wọ́n bá wá àjọwọ̀ kò kàn lè dé kó kàn bá wọn nínú ilé pé mummy dé o. Láì bóyá mummy kàn ń bọ̀, mummy mi lè wá sí bóyá wọ́n wá ṣòṣogbo. Ẹ̀hẹ̀n, mo kàn ní kí n yà kí n kí ẹ ò daddy lágbájá ti lọ, ó dé èmi náà lọ bóyá láàrin 5 or 3 hours n ò dé bá a nílé. Màá nígbà tí pè wọ́n lórí fóònù ẹ̀ ló mummy wà around, wọ́n láwọn kàn fẹ́ wá kí wa in case. But tó bá jẹ́ pé wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ sùn, láì ṣe pé bóyá pé wọ́n jọ bá wa méjèèjì ní orí oorun lálẹ́, mo ní ìdá ti sọ fún un torí òun ló nílé ẹ̀.
Tọkọ yín wá sọ pé "Ah, rárá Diana àti ọmọ pa àti ìgbà àfẹ́ gbàlejò lásìkò yìí ńkọ́?"
Ẹ kò sí problem, àwọn mummy mi agbélé ọkọ wọn tọ́nu tiẹ̀ náà ń bọ̀ táwọn parent ẹ̀ àwa náà ní gbàlejò ń time yẹn ni.
Ó dáa, ẹ ṣé gan ni. Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí?
Àyànwálé Balikis.
Ó yẹ kán lè sọ fún mi because tí mumsy wọn bá ń bọ̀, ó yẹ kán lè, ìyàwó mi o, ọkọ mi, mummy mi ń bọ̀ wá, wọ́n fẹ́ bá wa ṣeré, wọ́n fẹ́ bá wa lo weekend o. Kò ń ṣe pé torí pé ó gbàṣẹ lọ́wọ́ mi, but kí n lè mọ̀ pé ó ń bọ̀, má lè arrange ara mi sílẹ̀ because àwa làwọn bá ṣe ń cope nínú ilé, má lè mọ̀ pé a fẹ́ lálejò o. Ọ̀ tó bá yẹ pé àwọn parents mi náà ló ń bọ̀, má lè sọ fún pé my dear, a fẹ́ lálejò o, mumsy mi ń bọ̀, wọ́n fẹ́ wá bá wa ṣeré fúngbà díẹ̀ o. So a lè arrange, àwa méjì á ti lè jọ fi inú konú láti fi pé nǹkan báyìí la fẹ́ ṣe o.
Àwọn kan máa ń sọ pé ọkọ ló lórí aya, aṣọ ẹ̀ṣẹ̀ yẹ kí ọkọ máa gbàṣẹ lọ́wọ́ ìyàwó ẹ̀ ni pé torí àwọn parent ẹ̀ ń bọ̀, ìyá ẹ̀ ń bọ̀, ìyá bàbá ẹ̀ ń bọ̀.
Kò ń ṣe pọ̀rọ̀ pé wọ́n gbàṣẹ. Marriage àti jọ di ọ̀kan ṣoṣo, so a jọ̀dọ̀ gbọ́dọ̀ finú konú lórí nǹkan tá a bá fẹ́ ṣe ni. Kò ń ṣe pé bí èèyàn ń gbàṣẹ kọ́ nìyẹn because bóyá ń sìn báyìí báwa méjì sọ a lè má ní ju rice agolo 2 lọ. Tí kò bá sọ fún mi pé òun fẹ́ lálejò tí wọ́n dé lójijì, báwo la ṣe fẹ́ manage rice agolo 2? Ó máa affect ẹnìkan ju ẹnìkan. So but tó bá yẹ pé àtijọ́ sọ́là pé mummy mi ń bọ̀ o àbí àwọn àbúrò mi ń bọ̀ o, a máa ti jọ ṣe àti mọ̀ bá ṣe máa cover ara wa tí àwọn fi ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wa.
Ó dáa, tó bá jẹ́ yín gẹ́gẹ́ bí obìnrin lẹ fẹ́ gbé mummy àbí daddy wá nínú ilé, tẹ́ bá sọ fọ́kọ yín, tó bá wọ pé rárá ńkọ́, ìyàwó mi ò mọ̀ pé àti ìfẹ́ gbàlejò lásìkò tá a wà ẹ̀, báwo ló ṣe máa yẹ lára yín?
Máa understand ẹ̀ pé bó ṣe rí nìyẹn, màá dẹ̀ mọ̀ bí màá ṣe pe àwọn parents mi láti cover pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ o, because ọkọ ló lówó orí aya. Tó bá accept, mo gbà. Tí ò bá dẹ̀ accept, mi lè sọ, but tó bá jẹ́ pé títí ẹ̀ ní, mi lè sọ fún un pé mi fara mọ́ because àwọn ni ẹni tí mo lọ fẹ́. Ibi téèyàn ó bá dẹ̀ gbé, ìkòkò bẹ̀ kí ń pa ní jẹ.
Kí lẹ pé yẹn?
Ibi téèyàn bá máa gbé pẹ́, ìkòkò bẹ̀ kò kí ń pa ní jẹ.
Ìkòkò bẹ̀ kì í pa ní jẹ. Ẹ ṣé gan ni, àdúpẹ́. Kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí ma?
Odùọlá Bánkẹ́.
Ohun tó ṣẹlẹ̀ ni pé tí mummy mi bá fẹ́ wá láti village, mi ò ní láti gbàṣẹ lọ́wọ́ ìyàwó mi, but nǹkan kan ni mo gbúdọ̀ sọ fún ìyàwó mi pé à mummy mi ń bọ̀ o láti village o, láti wá rest ní ọ̀dọ̀ wa o. Kò dẹ̀ sí nǹkan tó máa sọjú pé ká máa bọ̀ lọ, torí pé tí mummy mi ò bá bí èmi, ìyàwó mi ò lè rí mi fẹ́, ìyàwó mi ò lè control mi pé kí mummy mi má wá ṣó ti yẹn. But mo gbúdọ̀ notice ìyàwó mi pé à mummy mi ń bọ̀ o. The next thing náà ni kó accept mummy mi pé kí mummy mi máa bọ̀ kán wá sí mi.
Ẹ̀yin ń rò lọ́kàn yín tó bá pòun pé wọn wàá gbà kán sọ pé Diana abo mọ̀ pé irú àsìkò yà sọ pé àgbàlejò ńkọ́?
Kò sí bí ìyàwó mi ò ṣe ní gbà, torí pé ó mọ̀ pé ìyá tó bí mi ni, ó sì mọ effort ìyá yẹn lórí mi. Dandan ni ìyàwó mi máa gbà, ó máa gbà sí mi lẹ́nu.
Ẹ̀yin náà dẹ̀ lè gbà tó bá jẹ́ ti òbí tiwọn náà?
Bá jó bí ẹ náà ni èmi náà máa accept náà, torí pé ìbí òjù bí bọ́n ṣe bẹ̀rù náà bọ́mọ, bọ́n ṣe bí mummy mi ṣe bí mi, bẹ́ẹ̀ náà náà ṣe bí òun náà. Tí mummy tiẹ̀ náà bá fẹ́ wá, dandan ni a gbọ́dọ̀ accept mummy tiẹ̀ náà, kájọ gbárùkù tiwọn, bó ṣe jẹ́ nìyẹn.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Èmi, orúkọ tèmi ni Rasaq Abiodun, tí gbogbo ayé mọ̀ sí Aro Hamburger.
Kò dáa, kò dáa fún èmi ẹlẹ́ran ara pé ọlọ́kọ̀ tó wà mí wá sáyé ó fẹ́ wá bá mi ní ilé tí mo fowó ara mi kọ́, kí wọ́n kó wá ní rárá. Kò dáa kí èèyàn máa gbàṣẹ. Àrùn gángan nílùú ọ̀rọ̀ ilé ayé tó yẹ kọjú síbì kan, ẹ̀yìn ló kọ síbòmíì. Gbogbo nǹkan tí ọ̀làjú mú bọ gbogbo ẹ̀yà yìí ló jẹ́ kí gbogbo nǹkan rí báyìí, wípé kí ọkọ kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ìyàwó. Ṣùgbọ́n court marriage, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó ti wọ̀ ọ́.
Ló fa kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀. Tẹ́ bá wo àwọn ẹ̀yà India, polygamous family ni wọ́n. Kò wá dúró lórí mi. Àwọn èèyàn ìyàwó mi náà lè wá tí Ọlọ́run bá kẹ́ wa, tí gbogbo ẹ̀ rí ṣọ̀mùṣọ̀mù. Ibi tí wọ́n máa dé sí ọ̀tọ̀ ni, ibi tí àwọn náà máa dé sí ọ̀tọ̀ ni, á sì jọ máa gbé pẹ̀lú ìfẹ́. Ṣùgbọ́n fún èmi, kò tọ̀nà fún mi pé kí n kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ ìyàwó mi wípé kí àwọn òbí mi tó wá, kò kì í ṣe nǹkan tó dáa.
Àwọn náà táwa tí òbí tiwọn náà bá fẹ́ wá, dandan kọ́ ni kọ́kọ́ gbàṣẹ lọ́wọ́ yín, àbí?
Bẹ́ẹ̀ ni, because ìfẹ́ tàfi fẹ́ra wa yẹn náà ni a mọ̀ lò lọ.
Ó dáa, ẹ ṣé, ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Hamzat Redwan, tí ẹ mọ̀ sí Redwan Ayewada Empire.
Ẹ ṣeun ṣeun, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láàrin ìgboro lọ́jọ́ tòní. Ẹ̀yin náà rí i pé ìlú gángan lọ̀rọ̀ tá a gbéyẹ̀wò lónìí o, ọ̀rọ̀ ìdílé ni. Ẹ ṣeun ṣeun ẹ̀yin tẹ́ ẹ bá wa wò. Ẹ jọ, kẹ́ ẹ tó kúrò, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí, Yemi Dynamic TV. Ẹ tẹ notification sílẹ̀ jọ̀ọ́, kó lè máa wú mi lórí kí n máa wá láti gbà dégbà. Mo dúpẹ́ gidigidi o. Yemi Dynamic TV ló ti wá sí ojú ìwòran yín. Adéyẹmí Ọlábọ̀dé lórúkọ tèmi ń jẹ́. Ó tún di ìgbà míì tá a máa gbọ́ra wa wora wa láàrin ìgboro. Títí dìgbà náà, ó dàbọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.